TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Alákọ̀ọ́kọ́ tí mo máa kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí òun ni bàbá wa Chief Olóyè Sunday Igboho, torí ó wà very very important, àti Lady K àti ẹnì kẹta, Lady K àti ẹnì kẹta. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, iṣẹ́ ń lọ lórí ẹ̀ ní ìlú Nàìjíríà báyìí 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 báyìí. Iṣẹ́ dẹ̀ ń lọ lórí mórí ajé Àjíkẹ́, iṣẹ́ ń lọ lórí ti bàbá wa Olóyè Chief Sunday Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Bàbá wa Olóyè Sunday Ìgbòho, àdúrà ni mo fẹ́ ẹ wá lọ sórí Ààrẹ Almaroof lórí YouTube, ẹ subscribe sórí ẹ̀kẹ́ lè máa gba àwọn notification tí ò ju ìṣẹ́jú 10 lọ, tó dẹ̀ yẹ pé ọ̀rọ̀ ọnú ẹ̀ náà ó níyì gan tí mi fẹ́ máa post ẹ̀ sí orí Facebook. Ìṣẹ́jú 10 sí 15 minutes, àwọn nǹkan kan wà, kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation nìkan ni gbogbo tèmi ń tẹ̀lé. Ọ̀rọ̀ tó dáa tó máa ṣe iyì fún oníkálukú wa ó ní mò ń ṣe. Ẹ jọ, gbogbo wa la mọ̀ pé Olóyè Sunday Igboho ní ẹ̀ṣẹ̀ kankan ní ọwọ́ ìjọba àwọn ẹ̀ kí náà pè wọ́n amúnisìn yìí. Olóyè Sunday Igboho kò ní ẹ̀ṣẹ̀ kankan lọ́wọ́ wọn, nítorí pé nínú òfin, gbogbo wa la ní right láti wọ ìlú Benin. A ní ẹ̀tọ́ láti lo oṣù 3 ń bẹ̀ láìsí tàbí ṣùgbọ́n. Kò ṣe ìlú tiyín téèyàn kàn máa wọlé tí ò ní ní authorization. Irọ́, ìlú Nàìjíríà yín ni mò ń sọ. Ṣe rí níbí ìsìn, gbogbo wa, èmi àti yín lájọ mọ̀ lẹ́ni mi sọ̀rọ̀ no going back o. Ọ̀rọ̀ Olóyè Sunday Igboho, tẹ bá wò, ẹ rí pé kíní ti mẹ́ẹ̀ẹ́ díẹ̀, ẹ rí pé àwọn kan ti sá sẹ́yìn, nítorí pé tí olórí ogun tó bá ti dọ̀pálẹ̀, àwọn ọmọọṣẹ́ náà máa dọ̀pálẹ̀. Ṣé wàá ráwọn tó ń bá yín pò yìí, wọn ò kàwé bọ̀, wọ́n gbọ́n jù yín lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ìwé táwọn ọmọ Yorùbá kà ó ló ń dà wá láàmú. Àwọn people yóò kàwé bọ̀, tó wọ́n gbọ́n jù yín lọ. Alákọ̀ọ́kọ́, ẹ wo system tó ń lò. Wọ́n mú Kánú, wọ́n mú mọ́lẹ̀ bọ̀. Pẹ̀lú báyìí mú Kánú mọ́lẹ̀ tó, àwọn ọmọ Ìgbò ò gbà fún wọn o. Wọ́n ti ready pé àwọn jọ máa para àwọn kú ni. Wọ́n wọ́ sùn, wọ́n track brother wa, wọ́n tẹ̀lé dé ẹ ẹ Kútọ́nù, wọ́n mú mọ́lẹ̀ ń bẹ̀. Ok, kí ni ẹ̀ṣẹ̀ bàbá wo Olóyè Sunday Igboho? Mo fẹ́ béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì Kútọ́nù, because ibi tí gọ́ọ̀mẹ̀ntì ń bá bọ̀ yín sìn, wọ́n máa fẹ́ jẹ́ kí àwa tí a di ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni wá, ọmọ ìyá ni wá, wọ́n fẹ́ sọ wá dọ̀tá. Kí ni tí Olóyè Sunday Igboho ṣe tó fi warrant kó lo 48 hours nínú cell? Ṣé ìlú Kútọ́nù tí wọ́n jẹ́ pé òfin wọn dángájíá báyìí tó dúró déédéé ni, àwọn tẹ̀lé òfin, but wọ́n ti wá fẹ́ máa rob wọn. Àwọn Nàìjíríà ti ń rob wọn, wọ́n ti fẹ́ bà òfin jẹ́. Mo ń pass message sí the president of Igboho, president of Benin Republic. Orúkọ tèmi ní Ààrẹ Almaroof, kò yí padà. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ jọ̀ọ́, tí president yẹn ò bá gbọ́ Yorùbá, ẹ bá mi sọ fún lédè, nítorí mo ní àwọn ọmọ tó wà níbẹ̀ tó lè gbọ́ èdè yẹn, yí pé gbogbo ọmọ Nàìjíríà ló trust wọn, àmọ́ ní ìlú Kútọ́nù, the president, we respect you enough and a dẹ̀ ti fún yín ní respect tó respect ta fún yín. Ẹ má jẹ́ kí àwọn ọmọ Yorùbá àti ọmọ Kútọ́nù, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún dìjà. Ẹ jọ, a mọ̀ pé bàbá Olóyè Sunday Igboho kò ṣe ẹ̀ṣẹ̀ kankan ní abẹ́ òfin. Lọ́ọ̀yà Sàlámì gangan tó jẹ́ lọ́ọ̀yà wa, wọ́n ti bá wa yẹ̀wò, wọ́n ní kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Mo wá fẹ́ bẹ̀ lọ́ọ̀yà wa, a ti bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́, a ti bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, a dẹ̀ máa continue láti máa bẹ̀, torí tí lọ́ọ̀yà yìí tó bá ju biro lẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Ẹ wò pé kí ni ààrẹ ń sọ yìí tí mò ń sọ yìí. Information yìí wá láti ìlú Kútọ́nù gangan, láti Sẹ̀mẹ̀. Ní àná ní information yìí ti wáyé ní around 2, 3 o'clock lọ́sàn-án. Wọ́n dẹ̀ pè mí, wọ́n bá mi sọ̀rọ̀. So kíní yìí, ó jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ ṣe. Lọ́ọ̀yà yìí lóòótọ́ ó lè ṣe igbá kó ṣe àwo bọ̀, àwo ò fẹ́ wò yẹn. Lọ́ọ̀yà yìí, ẹ jẹ́ ká bẹ́ẹ̀ gbogbo wa.
Please, lọ́ọ̀yà Salami, ààrẹ Almaroof ni o. Ẹnu tí ìgbín mi fi ṣe kí ni ó ti fi lọlẹ̀ lórí Ìgbòho, mo lè fi tú ilẹ̀ kẹ́ ẹ fi bá wa ṣiṣẹ́ yìí. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire sọ pé Ọlọ́run á máa fún yín ṣe. Kódà gbogbo ọmọ káàárọ̀ oòjíire, wọ́n ń ṣe àdúrà. Àdúrà tó ṣe fún yín ojúbọ yẹn tẹ́ yín tẹ́lẹ̀ lọ́wọ́ ṣépè fún yín, ọkàn bú yín ni. Àmọ́ ní àsìkò yìí, gbogbo ọmọ Odùduwà, wọ́n ní lọ́ọ̀yà Salami, wọ́n ní kẹ́ ẹ má ju báírò lẹ̀ o. Ẹ dákun, a fi orí adé bẹ̀ yín, a fi gbogbo ń tẹ́ ẹ bá nígbàgbọ́ lé lórí, a fi gbẹ̀yìn. Òṣùbà mi rèé, lọ́ọ̀yà Salami, ẹ dákun, ẹ má ju báírò lẹ̀. Ọ̀nà tó bá tọ́ àti tó bá yẹ lórí iṣẹ́ yìí, ẹ bá wa ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa ṣe kó rí bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, a wá rí nínú nǹkan tá à ń gbọ́ lẹ́nu àwọn tó ní good information tí ó ṣe gbọ́ yìí sọ yìí, wọ́n fi ń yé wa wípé àwọn ìlú Kútọ́nù wọn ò ní problem pẹ̀lú olóyè Sunday Igboho. Òkè kí lẹ mú dání fún mẹ́ẹ́? I'm just asking a simple question. Kí lẹ mú dání fún ìdí tẹ́ ẹ fi dá olóyè dúró? Kí lẹ mú dání fún? Ṣé wàá rí lọ́ọ̀yà, I want you to understand this. Mo fẹ́ kí eléyìí kó yé yín dáadáa. Mo fẹ́ kó yé yín wípé wọ́n ní tí ọba ayé ò bá rí wa, ọba ọ̀run ń wò wá. Ìdájọ́ kèrè ilé ayé la ti ń dájọ́ ń sìn, nítorí pé bí kinní ṣe ń lọ yìí, ìjọba Kútọ́nù gangan, nínú òfin tèmi ti kà nínú ìwé yín àti ìwé tó kó gbogbo the whole Africa papọ̀ ní ọ̀dà àwọn funfun tó kó wa sòdí, tó sọ wá dẹrú nílùú Nàìjíríà, òfin yẹn fi yé wa yí pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wà nínú jail láì jẹ́ pé ẹ rí nǹkan kan tó dájú. Àkọ́kọ́, ẹ sọmọ́lẹ̀ ẹ nídìí ẹ̀. Ẹ jọ, mi ò fẹ́ nǹkan tó yẹ pé international level máa dá sí ọ̀rọ̀ yìí. Tí international level bá dá sí ọ̀rọ̀ yìí, kó má lọ di pé ẹ̀yin náà máa wá padà sanwó tẹ́ ẹ jẹ. Ẹ jọ, ẹ sọ fún president yìí pé èmi ààrẹ Almaroof, agbẹnusọ fún ọmọ káàárọ̀ oòjíire, ẹni mo sọ bẹ́ẹ̀. Mi ò lẹ́nu o, mi ò lẹ́nu o. Ó dẹ̀ lásìkò tá à ń dúró dé o, ó lásìkò tá à ń dúró dé. Ìjọ mélòó ló kù kóṣù parí? Kò ju 10 days, 9 days lọ́mọ́. Tí wọ́n bá tètè ṣe ẹ̀tọ́, kó má tún di pé àwọn èèyàn máa file international case against Ivory Coast. And I'm there, mo wà sure of what I'm saying. Mi kì í ṣe pé bóyá mo kàn ń sọ̀rọ̀ gbà o, àbí mo kàn ń sọ nǹkan tí mo mọ̀ bọ̀. Ó ní nǹkan táwa náà dúró de, torí ó lé lẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ ṣe bá wa mú brother wa dúró. Ẹ̀rù ń bà wá. Tẹ́ ẹ bá dẹ̀ máa release Ìgbòho, ẹ release Ìgbòho lọ síbi tó ń lọ ni. A dẹ̀ fẹ́ kẹ́ gbé anything trade by barter wá, because gbogbo ibi tẹ́ ẹ̀ ń lọ, gbogbo ẹ̀ ló yé wa. Àwa dẹ̀ mọ díẹ̀ nínú gbọ́n ọgbọ́n tó lọ́n fún wa, nítorí pé tí ìjọba Nàìjíríà bá ń ba ipò ń sìn, wọ́n á ní kẹ́ release Ìgbòho on condition. Ẹ̀yin kọ́ lẹ, Nàìjíríà kọ́ ló mú Ìgbòho, so you guys should release Ìgbòho to go to whatever is going. Simple as ABC. Ó easy gan kẹ́ fi sílẹ̀ níbẹ̀. Ó kọ́, ó tún ní ẹ̀tọ́ ní abẹ́ òfin láti gbà ní ìlú yẹn, nítorí ó sì wà ní zone Africa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa release ẹ̀. Ìròyìn tá a tún wá gbọ́ látòkè, ẹ bá mi screenshot ibi by ẹ screen record àbí screen muj or whatever language everybody is using, but screen record làwọn máa ń pè níbi tá a wà yìí. Ẹ jọ̀ọ́, n tá a gbọ́ ni pé wọ́n ní àwọn ìjọba Nàìjíríà gangan, wọ́n ti pàdé àpò pọ̀ mọ́ àwọn ìjọba Ivory Coast tí wọ́n fi mú bàbá wa olóyè Sunday Igboho sílẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣe mọ̀ ẹ́ pé tèmi bá sọ̀rọ̀, kò sí kò ṣe gbogbo ọ̀rọ̀ tèmi náà ní 100% báwọn èèyàn ṣe máa sọ. Kò sẹ́ni tó gbọ́n tán bọ̀. Ọ̀rọ̀ mi, 90% confam ni. Wọ́n mú sílẹ̀ nítorí àwọn ìjọba ni wọ́n ní ọ̀ ṣe fẹ́ fi sílẹ̀. Tí a bá dẹ̀ ṣọ́ra, a mọ ọ̀nà títọ́ fi ń mú sílẹ̀. Ẹ fi olóyè Sunday Igboho lẹ̀, kò wá Nàìjíríà mọ́. Ó dáa, kò tí ẹ ṣe ọmọ Nàìjíríà mọ́, ó ń lọ ìlú mi. Ẹ jẹ́ kó lọ báyàwó àti ọmọ ẹ̀. Ibi tí wọ́n fẹ́ kẹ́ screenshot ni pé ìjọba ló ní ọwọ́ lórí ẹ̀.
Àmọ́ mo wá fẹ́ bẹ̀bẹ̀, mo fẹ́ bẹ̀bẹ̀ fún àwọn èèyàn mẹ́ta nílùú Nàìjíríà. Èèyàn mẹ́ta tí mo dẹ̀ fẹ́ bẹ̀bẹ̀ fún, kó bá wa ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí bàbá tá a gbójúlé nílẹ̀ káàárọ̀ oòjíire. Èèyàn mẹ́ta tàbí márùn-ún bọ̀, máa dárúkọ èèyàn mẹ́ta síwájú. Bàbá wa Ẹbọra Òwu, Ẹbọra Òwu, bàbá wa, ẹ wò ó pé ọmọ la jẹ́ sí yín. Ẹ wò ó pé ọmọ ni olóyè Sunday Igboho jẹ́. Ẹ wò ó pé olóyè Sunday Igboho ó ń jà fún ẹ̀tọ́ mẹ̀kúnnù, ó ń jà fún pé kí wọ́n má fi ẹ̀jẹ̀ àwọn ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀ kọ́ má fi tàfàlà. Ẹ wo ọjọ́ ọ̀la gbogbo wa. Ẹ dẹ̀ wo ọjọ́ ọ̀la pé tẹ́ ẹ bá fi wálẹ̀, ẹ wo kí ló máa ṣẹlẹ̀ tẹ́ ẹ bá lọ. Ẹ wo kí ló máa ṣẹlẹ̀ kẹ́ ẹ tó lọ. Ẹ wo kí ló máa ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ sì ń mí, tí Ọlọ́run sì ń fi yín ní mímí, nítorí kò sí ikú ò dá ọjọ́ fẹ́nì kankan, bẹ́ẹ̀ ni àrùn ò dá oṣù. Ẹlòmíín sùn tó yẹ pé tó bá dijọ́ kejì báyìí, ẹ máa gbọ́ pé ó ti kú. Mo máa sọ, kò sí ọ̀fẹ́ nìkankan. Alẹ́ yìí, ọ̀sán tá a wà yìí títí dalẹ́, kò sẹ́ni tó ṣùọ̀ fún gbogbo wa. Kọ́lọ̀ jẹ́ kó ṣùọ̀ fún wa. Bàbá wa, ẹ dákun. Bàbá wa Ọbásanjọ́, multiple president of Nigeria, agbára yín níbi tó dé nílùú Kútọ́nù, àwa ti mọ̀ o. Agbára tẹ́ ẹ ní nílùú Kútọ́nù, àwa ti mọ̀ o. Ìrì oyè tó ẹ ní nílùú Kútọ́nù, àwa ti mọ̀ o. Iléeṣẹ́ tẹ́ ẹ ní nílùú Kútọ́nù, àwa ti mọ̀ o. Ṣe bára alẹ́ ọmọ Yorùbá náà ní Kútọ́nù yìí, tí ò bá sí pọ́nà kan já àwọn gbà lọ́wọ́ yín táwọn lọ dá dúró tó papọ̀ mọ́ wa. Bàbá wa Ẹbọra Òwu, bàbá, mo kí yín, mo fi orí adé mo fi bẹ̀ yín, mo fi gbogbo àwọn alálẹ̀ ẹlẹ̀ bẹ̀ yín. Lóòótọ́ wọn ní bàbá wa lágídí bọ̀, kó ṣe bí tèmi ọmọ wọn, torí a sì máa pè yín. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, gbogbo agbára tẹ́ ẹ ní, gbogbo ipò tẹ́ ẹ ní, gbogbo nǹkan tẹ́ ẹ ní, kódà kí gbogbo ọba Nàìjíríà, gbogbo president the whole world, kí wọ́n máa sọ̀rọ̀ lórí Sunday Igboho, bàbá, tẹ́ ẹ bá tiẹ̀ ṣe wọ́n Nàìjíríà, ìyẹn ò ní kọ́ mọ wá kú sínú ìkà, àmì kò ní kọ́ mọ wá kú sínú ẹ̀wọ̀n. Tí a bá ń ṣe wọ́n, tó bá yẹ pé wọ́n Nàìjíríà lẹ́fẹ̀ẹ́ ṣe, àwọn ò bá yín jà. Parties lọ̀rọ̀ tá à ń sọ yìí: APC, PDP, Yorùbá Nation, One Nigeria, referendum, whatever it is, oníkálukú ló mọ ibi tó ń jà fún. Ọmọ ìyá bàbá kan náà àti ìyá kan náà, a lè lọ sí level kan náà. Èmi àti ìyá mi lè wà bí kíní pé mi ìdìbò fún Trump, kíní pé kíní kan ní fẹ́ dìbò fún, kò sẹ́ni tó máa mú mi sí. Bọ̀ bàbá, wọ́n Nàìjíríà yín àbá yín jà sí. Ẹ fà wálẹ̀ lórí ọmọ Yorùbá. Ẹ kàn bá wa ṣe àṣẹ, kẹ́ ẹ bá wa lẹ́tà lásán, telephone call ìṣẹ́jú 5, bàbá, tẹ́ ẹ bá pè báyìí, tẹ́ ẹ pè president yẹn, according to information tẹ́mi gbọ́ tó tẹ̀mí lára, bàbá, wọ́n máa fìgbòho lẹ̀. Information tẹ́mi gbọ́, bàbá, Ọlọ́run fún yín ní agbára. Bàbá wa Ọbásanjọ́, bàbá àgbàlagbà oyè, Ẹbọra Òwu, in short, Ẹbọra the whole Nigeria, ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀. Ọlọ́run fún yín ní agbára yìí, Ọlọ́run kẹ́ yín, Ọlọ́run kẹ́ yín gbogbo. Kódà ìkọ́nù ọmọ yín gan, níbi tí Ọlọ́run fún yín ní agbára dé, tí ọmọ yín lásán bá pe president Kútọ́nù, wọ́n máa release Ìgbòho kó máa lọ. Ọmọkùnrin yìí ò ṣẹ̀, kò ṣe nǹkan kan. Tó bá jẹ́ ẹ̀fẹ́ kó wá Nàìjíríà mọ́, ẹ jẹ́ kó máa lọ, ẹ filẹ̀ láyọ̀ àtàláfíà. Ẹni tí ò lo ìjọ 3 nínú jail rí, tó ti ń lo oṣù kan, ẹ jọ, ẹ má jẹ́ kí bọ̀bọ̀ yìí sick sínú cell. A fi gbogbo abiyamọ ayé, a fi bẹ̀ yín bàbá, a fi gbogbo abiyamọ ọ̀run, a fi bẹ̀ yín. Ẹ bá mi ṣe ètò yìí. Ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde, ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ bá wa pé bàbá wa Ọbásanjọ́ kí wọ́n bá wa pàṣẹ fún ọ nílùú Kútọ́nù. Àṣẹ náà là ń pa nílùú Nàìjíríà, òfin ò ṣiṣẹ́. Bàbá yìí ò ní ẹ̀ṣẹ̀ kankan tó ṣẹ̀. Kí ló dé? Kí la mú dání fún? Kí ni point? Ní abẹ́ òfin, wọ́n ti wádìí, àti wádìí lọ́tún, àti wádìí lọ́sì, àárí ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀. Ẹ bá wa pàṣẹ, bàbá wa Ọbásanjọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ. Gbogbo abiyamọ ayé ló ń bẹ̀ yín, gbogbo abiyamọ ọ̀run ló ń bẹ̀ yín. Ẹ̀yin ìyá wa, ẹ bá wa bẹ̀bẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ má ṣépè fún wọn mọ́. Ẹ jẹ́ ká sọ pé Kí wọ́n bá wa free Chief Olóyè Sunday Igboho. Oṣù yìí ni, kò gbọdọ̀ kọjá oṣù yìí. Tó bá ti ń kọjá oṣù yìí, bàbá, ẹ ti fẹ́ dá wàhálà alẹ́ láàrin Kútọ́nù àtọmọ Nàìjíríà. Èmi máa rọ afẹnu kékeré sọ. Tẹ bá ti ń jẹ́ kíkiní kọjá bẹ́ẹ̀, ẹ ti fẹ́ dá wàhálà alẹ́. Bàbá wa Ọbásanjọ́, ẹbọra Nàìjíríà, ẹbọra ilẹ̀ Yorùbá, ẹbọra Òwu, bàbá, ẹlẹ́nu àdẹ̀mọ́pẹ́ ẹlẹ́nu pa. Even nílùú òyìnbó bẹ́ẹ̀ pé president sìn, ó máa gbágo ni because all recognize yín. Ẹ ti bá wa ṣèjọba lórí alágbádá, ẹ ti bá wa ṣèjọba lórí ológun. Bàbá, irú agbára tọ́lọ́run fún yẹn, bá wa lò. Ẹ jẹ́wọ́ agbára yín, ẹ jẹ́wọ́ agbára yín, torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ti ń tojú sú wa, kò yé àwa gan mọ́. Èmi ti kúrò ní ẹni tó ń ṣépè, tó ń bú àwọn èèyàn kan. Ẹ jọ̀ọ́, that's number one. Mo tún padà bọ̀ lórí bàbá tó ló dà pé point yẹn gangan, according to nǹkan tó ń sọ fún mi, wọ́n ní bàbá wa gangan la nídìí. Bàbá wa gbọ́dọ̀ ṣe. Ẹ má bú bàbá pọ́n weekend. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àsìkò tá a wà yẹ kó jẹ́ ká máa bẹ̀bẹ̀ ni. Please, I'm begging everybody. Ẹni tó bá bú bàbá lórí wà láì máa block ẹ̀. Ọ̀rọ̀ ebú kọ́ lélẹ̀ tá à ń sọ yìí. Nǹkan tá à ń sọ gangan gangan nìyẹn. Nǹkan tá à ń sọ nìyẹn. Ká máa ṣépè, ká máa béèbú. Ṣé ẹ rò pé bàbá òwò kínní ni wọ́n máa gbé lọ fún wọn? Ẹ̀bẹ̀ ní kẹ́ wo bàbá lè ti torí ọmọ ọdún 15 lásán kó gbẹ́bẹ̀, kó kàn rí nǹkan tọmọ yẹn sọ pé bàbá, ẹ ràn wá lọ́wọ́. Kókó ó lè jẹ́ message kan péré báyìí ni bàbá yìí máa kà tó máa jára wọ̀ yẹn. Ó lè jẹ́ message yẹn kan péré báyìí ni bàbá yìí máa kà tó máa tún ru wọ́n nú. Bó ṣe ń rí nìyẹn táwọn àtàbá ń ṣe live. Ẹ wò bá ṣe ń sọ̀rọ̀ yìí pé pọ́n fi Ìgbòho lẹ̀ bẹ́ẹ̀, lórí àwọn wèrè kan gbóná, orí wọn, orí yẹn dẹ̀ máa fọ́ wọn pa ni. Ẹ̀yin náà ẹ wo orúkọ bẹ́ẹ̀ yẹn. À ń sọ̀rọ̀ kó lè da, orí àwọn kan tó ń gbóná. Ṣé ti mọ̀ pé ọ̀tá ó pọ̀ ju ẹni mi lọ? Ẹ bẹ́ẹ̀ ni Yorùbá yẹn sọ. Lẹ́yìn yẹn, màá wá kúrò, màá lọ sọ́dọ̀ ikú ọmọ kú, àrùn ọmọ àrùn, ọmọ àdábàálé, ọmọ àfòmọ́ òde. Kábíyèsí, ikú bàbá yèyé, àròbáfin lọ́ba pa. Èmi ò ní bá yín bú ọba kankan láyé. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ọmọ Gbádégẹṣin lọ́yọ̀ọ́lé, ọmọ àdábàálé, ọmọ àfòmọ́ òde, akọ ẹmọ tí bólókó pààlà. Bẹ́ẹ̀ ni ikú ọmọ kú, àrùn ọmọ àrùn, ẹ ràn wá lọ́wọ́. Bàbá, àṣẹ yín ní agbára láti ìlú Nàìjíríà dé Tọpá, Lomé, Kútọnù, Ivory Coast, Ghana. Bàbá, nínú ìtàn tá a gbọ́, bàbá wa Lámídì, Ọba Lámídì Adéyẹmí, Aláàfin the third, ọmọ Adéyẹmí, Aláàfin the third, bàbá wa, ikú bàbá yèyé, kábíyèsí bàbá mi, mi ò tó bẹ́ẹ̀, ìyáláyà mi ò tó bẹ́ẹ̀ kó rí ẹfín débi pé bàbá ńlá kú bàbá mi á rí ẹfín. Ẹ má da gbogbo ọmọ wa lóhùn. Bàbá, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ́ ẹ bẹ́ẹ̀ jèbùrẹ́. Gbogbo àwọn tó ń ṣépè, tó ń bu yín, arọ́ba fínlọ́ba pa, kò yé wọn ni, kò yé wọn rárá ni, torí tó bá yé wọn ò ní gbàbẹ̀. Bàbá, kò bá jẹ́wọ́ Nàìjíríà lẹ́yìn náà fẹ́ ìtawà fẹ́ báyìí ni pé ẹ bá wa release Chief Sunday Igboho. Ẹ pàṣẹ, bàbá, mú mọ̀ pẹ́yìn lẹni Kútọ́nù. Àwa rí kà nínú ìtàn pé ẹ tẹlẹ̀ títí títí, ẹ gbalẹ̀ dé Kútọ́nù. Gbogbo ọmọ wa tó wà lọ́hùn, mẹ́fà mẹ́fà ọmọ ọba ó wà lójú wọn. Wọ́n ní mẹ́rin mẹ́rin kì í ṣẹ̀rú, ọmọ ọba ni. Oní mẹ́fà mẹ́fà kì í ṣẹ̀rú, ọmọ ọba ni. Oní mẹ́ta mẹ́ta kì í ṣẹ̀rú, ọmọ ọba ni. Ó yá ọmọ Ọ̀yọ́, wọ́n wà nílùú Kútọ́nù. Tẹ́ ẹ bá rí làwọn ẹ̀rí mẹ́fà ọmọ ọba, ẹ̀rí mẹ́rin ọmọ ọba, ẹ̀rí mẹ́ta ọmọ ọba, ẹ̀rí gọ̀ǹbọ́ lójú wọn. Àwọn ọmọ tí wọ́n ti bí sílùú Kútọ́nù, àwọn ìyá tó ti dàgbà ń bẹ̀ ni mò ń sọ o, kò ṣe àwọn ọmọ tìsín. Bàbá wa láàfin, ẹ dákun, ikú bàbá yèyé, ẹ gba ọ̀rọ̀ wa yẹ̀wò, ẹ help wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bẹ̀ ni mo bẹ̀. Gbogbo ohun tí gbogbo wa bá ti sọ tó ti dùn yín síwájú àbí sẹ́yìn, bàbá, ẹ ṣèdáríjì fún wa, tó rọ́mọ la jẹ́ sí yín. Àmọ́ tá à ń ṣe àgbọ́n ni, àtúwá gbọ́n, àgọ̀, àtúwá gọ̀. Ẹlòmíì mọ tó ṣe, kò mọ bó ṣe máa gbé kalẹ̀. Bàbá, ẹ má bínú, ẹ dákun torí Ọlọ́run. Kábíyèsí, kú bàbá yèyé, ọba aládé, ọba ṣẹṣẹ ẹ fún. Ah, kábíyèsí, mo kí yín. Kódà Tí n bá ní kí n máa kí oríkì yín, ọ̀nà mi máa jìn, máa pẹ́ lórí ẹ̀ bọ̀. Kábíyèsí, èmi mọ̀ nínú ìtàn torí ìyá mi sọ fún mi, ìyá bàbá mi sọ fún mi bí ẹ bàbá ńlá bàbá yín bó ṣe gba ilẹ̀ Ghana tó gbà láti Ọ̀yọ́ títí títí tí tẹ́ fi dá gbadé Kútọ́nù. Respect tí wọ́n fún yín, tẹ́ ẹ bá rán Ọ̀yọ́ Mèsì lásán ẹyọ kan lọ sí Kútọ́nù, wàláì wọ́n máa release Chief Sunday Igboho lọ́la. Tẹ́ ẹ bá rán èèyàn kan lásán àbí kẹ́kọ̀ọ́ kọ lẹ́tà, bàbá, ID card yín ó jáwó ní báǹkì, kẹ́kọ̀ọ́ fún wọn ID card pé kẹ́ ẹ rán èèyàn kan pé kó mú lọ sílùú Kútọ́nù, kó lọ fún president wọn. Kábíyèsí, wọ́n máa fọmọ yín lẹ̀, wọ́n máa fọmọ yín lẹ̀, kábíyèsí. Ẹlẹ́ẹ̀kẹta, mo wá lọ sórí bàbá wa Ọ̀jájá Ọ̀ọ̀nìfẹ̀, Ọba Adéyẹyè, òrìkílẹ̀ mìtìtìtì, ojúrábẹ́sà, ọkùnrin ogun, alábẹ́ sẹ́sẹ́ fún ọmọ akọni nílẹ̀ kóòtù òjire. Bàbá mi Ọ̀ọ̀ni, mo ṣífìlà o. Kábíyèsí, mi ì tó bẹ́ẹ̀ láti rí yín fín. Bàbá là bàbá mi kò gba ẹnu ẹ̀ láti rí yín fín. Bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, ẹ dákun, ẹ lo gbogbo báwa yín. Àwa náà mọ sítórì díẹ̀ nínú yín. Lóòótọ́, ọmọdé lẹ fi jọba, Ọlọ́run á dà yín lágbà. Ẹ ju bàbá wa Adéyẹmí lọ lórí oyè, ẹ ju bàbá wa Aláké lọ, ẹ ju bàbá wa Àwùjalẹ̀ lọ lórí oyè. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ ní àṣẹ, ẹ ní àṣẹ, àṣẹ wà lẹ́nu yín. Àrólé Oòduà, àrólé Odùduwà tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀ọ̀nìrìṣà, bàbá kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Mi ò bá nǹkan mi wá lẹ́nìí, mi ò bá nǹkan mi wá, kódà mi ì bá èbú wá, mi ì bá ọ̀tẹ̀ wá. Bàbá wa àrólé Oòduà, ẹ dákun, ẹ dìde, ẹ jẹ́wọ́ agbára pọ́mọ Odùduwà níyìn. Ẹ jẹ́wọ́ pé ilẹ̀ mú ọ̀pá yìí dání, ẹ jẹ́wọ́ pé ilẹ̀ dí adé ṣẹ́ṣẹ́ fún tí bàbá wọ Ọ̀rànmíyàn tó fi sílẹ̀ nílé Ifẹ̀. Kábíyèsí, ẹ bá wa jẹ́wọ́. Ìyà tí ń jẹ ọmọ yín jù, ṣó dáa kọ́mọ yín kú sínú ibi tó wà? Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Kábíyèsí, bàbá wa Ọbásanjọ́, kábíyèsí Adéyẹmí Aláàfin, Ọ̀ọ̀nìrìṣà, ẹ̀yin mẹ́ta tí mo pè, ṣé ẹ rántí ikú Awólọ́wọ̀? Bàbá wa lelelele kò débẹ̀. Tí yẹn bá ti wá pẹ́ jù, wọ́n ti bí wa, a dẹ̀ ti wà láyé tó ráwa náà wà nígbà tó ṣe wọ́n kíkí wọ́n nation bí ọ̀pá wò. Kódà àti gbọ́n, mo ti kú ònú bébì, àti gbọ́n ọ̀pá wò, à ń lọ school. Ṣé ẹ rántí, bàbá? Tẹ́ ẹ bá wá fẹ́ ẹ wá rántí yẹn, ẹ rántí ọmọ yín MKO Abíọ́lá, olówó tó ń fowó ṣàánú. Ẹ rántí pé inú àhámọ́ yìí náà lọmọ yín MKO kú sí. Níjọ́ tá a ti dáyé, ìjọ́ wo lẹ́yìn ti rí kí ọmọ wọn kankan kó kú sínú ẹ̀wọ̀n rí? Bàbá wa, ẹ dìde, ẹ ṣàánú wa. Ṣé ní gbogbo àwọn ìyá wa tó ń bu yín káàkiri lórí Facebook, ní anywhere tó ń bu yín, ẹ fi wọ́n lẹ̀. Bó ṣe yí àwọn sí ni, ibi tára ta wọ́n dé ni, bọ́dẹ̀ ṣe kọ́ oníkálukú ni. Èmi nígbàgbọ́ pé ẹni tó bá ti lè bú àgbàlagbà, bí ẹ bá ṣe tí ò tọ́ fún ààbù wàláì, ẹ̀yìn yín ni mo wà, gbogbo ọba ẹ̀dẹ̀ mọ̀ bọ̀ mi ìsílẹ̀yìn yín lórí pé ẹ support wa. Tó bá jẹ́ One Nation lẹ́fẹ́, ẹ tiẹ̀ jẹ́ kó bá fìgbòho lẹ̀. Problem tèmi nìyẹn. Anybody tó bá bọ́ bì, tó bá wá bú wọn bẹ́ẹ̀ mi ṣe ń bẹ̀ wọ́n yìí, tí n bá ti lọ ka message yẹn, mo fi Ọlọ́run búra, máa block olúwẹ̀kú tẹ̀ ní ríṣẹ́ òun wò mọ́. Torí lé àsìkò yìí, ó dàbẹ̀ pé ẹ̀yin èèyàn ẹ mọ ẹ̀tọ́ àsìkò yìí. Ẹ dákun, lóye kẹ́ ẹ máa kọ. Ẹ jọ̀ọ́ bàbá wa, please, àfọlọ́ǹbẹ kí gbogbo yín máa lò ní èdè ìlú yín. Yorùbá mẹ́fà ni wá, ẹ lò ó. Ẹ̀yin ọmọ kóòtù òjíire nílùú lọ́yọ̀ọ́ tiwa, á ní bàbá wa, ẹ dákun, àforí adébẹ̀yìn. Tó bá jóbìnrin ni, wọ́n á ní mo yíká ọ̀tún, wọ́n á ní mo yíká òsì. Tó bá jọkùnrin ni, a máa ná gbalaja, àdé ìsífìlà lórí. Kí ló wáá dé tó jẹ́ pé àsìkò tó yẹ ká máa bẹ àwọn bàbá wa? Ẹ ti mọ̀ pé àwọn bàbá yìí, pàkúté mú wọn lọ́wọ́, àmọ́ pàkúté tó mú wọn lọ́wọ́ yẹn kò mú wọn lọ́wọ́ débi pé kó má pa àṣẹ kó fi olóyè Sunday Igboho lẹ̀, nítorí pé wọ́n sọ fún wa wípé olóyè ò ní ẹjọ́ kankan.
Kẹta, bàbá wa Aláké of Ẹ̀gbá, ẹ dákun, bàbá wa Aláké, bàbá wa Aláké, gbogbo Aké pátápátá, ó dọwọ́ yín o. Bàbá, ẹ dákun, lẹ́tà ẹyọ kan ó ti tó fẹ̀yìn náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.